Ojúmọ́ titun ní, ẹ kú ojúmọ́ ire, ẹ kú ojúmọ́ ayọ̀, ẹ kú ojúmọ́ ìdùnnú. Báwo lẹ wà sí, báwo lẹ jí sí, báwo ni? Àkàndé lórúkọ tèmi ń jẹ́. Lórí ètò Kàyéfì ni mo ti ń bẹ̀ báyìí. Tójúmọ́ ti tòní kó má ṣe ya ẹnìkọ̀ọ̀kan wa lẹ́nu. Gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń pa abalẹ̀ ètò tá wà, ètò kan ni tó ṣe pàtàkì tó sì kọ́ni lọ́gbọ́n. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi látòkè délẹ̀ tí ẹ sì ń ṣe olólùfẹ́ Espace Culture TV wípé kí Elédùà kó máa bẹ pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ tá a gbé wá lójúmọ́ ti tòní, òun náà ni ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹ̀ tí máa ń múni béèrè ìbéèrè tó kù díẹ̀ káàtó, nítorí a ò gbọ́ rí, ṣùgbọ́n a ti ń gbọ́ nísìnyí níbi tí ẹ̀gbọ́n ti ń sọ fún àbúrò rẹ̀ wípé kó fi ọkọ lẹ̀ fún òun. Ó dá mi lójú pé oníkúlùkù ó ti máa sọ pé ọ̀rọ̀ burúkú, ibo la ti ń gbọ́rú rẹ̀ rí, ṣùgbọ́n ó ti ń ṣẹ̀ nísìn. Fún ìdí èyí, ẹ jẹ́ kí a fẹsẹ̀ ra ojú díẹ̀ ká tó máa tẹ̀síwájú bó ṣe tó àti ibi tí ó ti yẹ.
Ẹrù ẹlẹ́rù náà ń gbé karí. Wọ́n bá tí wọn lọ́wọ́ dẹ́ngẹ̀rẹ́ kó rí mú o. Ohun tí ẹ bá rò ẹ jẹ́ kí wọ́n gbọ́ pé wọ́n jolúmọ̀ ẹ̀dá rí láyé. Mi ò rí jàgùdà tí ó lọ́wọ́ bàbò aládé. Lábẹ́ èdè irú àgbà wo náà máa dání? Irọ́ ni wọ́n pa, kò lè ṣe é ṣe kólókì nílọ́jà kùdà. Ìyá yìí ni wọ́n máa jí gbé.
Bẹ́ẹ̀ ni, orin Àyìnlá Ọmọwúrà náà ni à ń lù lọ́wọ́ tá a sì ń fẹsẹ̀ rájò. A ó yẹsẹ̀ padà tá a sì pé orin Gbénga Ọlé tá a fi bọ́ sábàlá ètò àpapọ̀ bó ṣe tó àti bó ti yẹ.
Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, ilé ayé yìí fẹ́lẹ́ o. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà o, ilé ayé yìí ó fẹ́lẹ́ o. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé.
Ilé ayé fẹ́lẹ́ tòótọ́, fẹ́lẹ́fẹ́lẹ́ sì ni ayé. Rónkẹ́ ó jẹ́ ọmọbìnrin tó ní ìgbìyànjú tó sì gbẹ̀kọ́ bó ṣe tó àti bí tí ó ti yẹ. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé gbogbo wa náà la máa ń gbẹ̀kọ́, ṣùgbọ́n gbogbo wa náà kọ́ ni a máa ń ní ẹ̀kọ́ ni tí a máa ń lò bó ṣe tó àti bí tó ti yẹ. Ìdí rèé tá a máa gbọ́ wípé àkọ́ ọ̀gbà ń túmọ̀ sí pé wọ́n kọ́ onítọ̀hún, ṣùgbọ́n òun náà ni ò fẹ́ gbẹ̀kọ́, kàbó gbẹ̀kọ́ ni kò fẹ́ mú lò, tàbí ó gbà á ṣùgbọ́n látara ẹgbẹ́ ẹ̀kọ́ ni ò ṣe kíni, ó lọ ní ara rẹ̀. Rónkẹ́ jọmọlúàbí tíyà rẹ̀ fẹ́ràn dáadáa bó ṣe tó àti bí tí ó ti yẹ. Àríyọ̀ sì ń ṣe ẹ̀gbọ́n Rónkẹ́, ṣùgbọ́n Àríyọ̀ ẹnìkan ni tí ó níwà tó kù díẹ̀ káàtó, oníjàgídíjàgan ni Àríyọ̀. Rónkẹ́ ó pàdé arákùnrin kan tí arákùnrin sì ń ṣiṣẹ́ tá a mọ̀ sí kápẹ́ńtà náà ni arákùnrin ṣe. Arákùnrin kọnu ìfẹ́ sí Rónkẹ́, Rónkẹ́ sì gbà fún pé òun ó fẹ́ gẹ́gẹ́ bí ọkọ. Ọjọ́ tí Rónkẹ́ mú arákùnrin wálé, ká pe arákùnrin ní Àdìsá. Ọjọ́ tí Rónkẹ́ mú Àdìsá wálé, ẹ̀gbọ́n Rónkẹ́ tí ń ṣàríyọ̀, ó bú Àdìsá kíkankíkan nítorí Àdìsá yìí ti pàdé Àríyọ̀ rí tó sì ti sọ̀rọ̀ ìfẹ́ fún un, tí Àríyọ̀ sì mú ó bú dáadáa wípé ibo ni òun kápẹ́ńtà gbọ́ wá fẹ́ òun, ṣé kò rí pé àwọn kì í ṣe sàwáwù ni, gẹ́gẹ́ bí nǹkan tí Àríyọ̀ sọ fún Àdìsá ní àsìkò tó wà. Àríyọ̀ sì ń sọ fún Rónkẹ́ wípé ṣọkọ tó fẹ́ fẹ́ nìyí, ṣé lè náà lórí tó fẹ́ fẹ́.
Lótò ẹtì. Lẹ́yìn gbólóhùn yìí, Àdìsá ò be níbejì. Àdìsá fi Rónkẹ́ àti Àríyọ̀ lẹ̀ sílé wọn bọ́ta. Ó wá rò wípé kí ni òun fi ṣe ohun ìyanu fún wọn. Àdìsá pé Rónkẹ́, ó sì ní òun fẹ́ rí gẹ́gẹ́ bí ọkọ. Wọ́n fúnra wọn ní prógrámù. Ṣùgbọ́n ọjọ́ tí Rónkẹ́ fẹ́ lọ sí ọ̀dọ̀ Àdìsá, ó rí ìyàlẹ́nu pàtàkì kan. Kí ni nǹkan tó rí o?
Ilé ayé yìí fẹ́lẹ́ o, fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé gbà o. Ilé ayé yìí ó fẹ́lẹ́ o. Ẹni ọ̀rẹ́ dà kó má.
Nǹkan tí ó rí nígbà tí Rónkẹ́ débi tí Àdìsá júwe fún un, ó dàbí àlá, nítorí ilé tí à ń wò yìí kì í ṣe ilé tálíkà. Àdìsá ò lè kọ́lé yìí. Báwo ni ilé yìí ó ṣe jẹ́lé Àdìsá, àti pé Àdìsá ò lè gbé bí? Nítorí ó jẹ́ ilé àwòyanu. Rónkẹ́ gbá géètì, ẹni tí à ń pè ní ṣọ́léṣọ́lé, èyí tí à ń pè ní àwọn ọlọ́dẹ ní èdè Yorùbá, tá a tún ń pè ní gẹ́gẹ́ bí èdè òyìnbó àwọn gardien. Wọ́n ṣílẹ̀kùn fún Rónkẹ́. Rónkẹ́ wọlé. Nígbà tó wọlé, aṣọ́géètì ń sọ fún Rónkẹ́ wípé ẹ káàbọ̀ sílé yín, ẹ káàbọ̀ sọ́dẹ̀ yín. Ṣẹ́yìn ni olórí Àdìsá? Rónkẹ́ sì ń dáhùn pé bẹ́ẹ̀ ni. Ń dàbí àlá lójú Rónkẹ́. Nígbà tí Rónkẹ́ wọlé, ó pàdé Àdìsá nínú àga ọlá rẹ̀ níbi tí Àdìsá gbé ń ṣọlá. Ó ya Rónkẹ́ lẹ́nu, ó sì ń sọ pé, "À, báwo ló ṣe rí, báwo ló ṣe jẹ́? Ṣé mi ń lálàá àti pé ṣì ń ṣíléwọ̀?" Àdìsá sì ń sọ fún Rónkẹ́ wípé ìyàwó mi àtàtà, olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi, egungun ìhà mi, ò ṣíléyà. Mi kì í ṣe tálíkà, mi kì í ṣòlòṣì. Ṣùgbọ́n ìkan ọ̀pọ̀lọpọ̀ tójú mi ti rí, ogunlọ́gọ̀ nǹkan tójú mi ti rí ló mú mi ṣe bí ẹni tí ò ní nǹkan kan, kí n bá lè pàdé olólùfẹ́ mi tó fẹ́ràn mi dáadáa. Ìdí rèé tí mo fi dàbí ọgbọ́n, tí mo fi sọ fún ẹ pé mi ní nǹkan kan, tí mo fi múra olòṣì gẹ́gẹ́ bí tó ti rí mi lọ́jọ́sí. Mo sì ní pé bó ṣe rí mi náà, ó gbà fún mi, ó sì ń fìfẹ́ bá mi lò. Ìdí rèé tí mo fi pinnu wípé mi ń fẹ́ ọ gẹ́gẹ́ bí ìyàwó, tí ń sì fi bí mo ṣe tó hàn ọ́, ni mo fi ní kó wá sọ́dọ̀ mi lónìí. Ó ya Rónkẹ́ lẹ́nu, ó sì ń sọ fún Àdìsá wípé gẹ́gẹ́ bí ìwọ náà ṣe mọ̀, mi ní ìfẹ́ owó sí ẹ. Mo rí ẹni tálíkà kí tó gbà fún ọ, mo fẹ́ràn rẹ ni. Ìwà tó ní ló tẹ́ mi lọ́rùn ni mo fi fẹ́ ọ. Lẹ́yìn gbólóhùn yìí, Àdìsá fún Rónkẹ́ lówó, ó sì ṣàdéhùn pé òun ó fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó. Rónkẹ́ lọ sílé. Nígbà tó délé, Rónkẹ́ sọ fún ìyá rẹ̀ àti Àríyọ̀ pé, "Háà, òní tí mo lọlé Àdìsá, mo rí ìyanu. Mọ́mì, ṣé ẹ mọ̀ wípé olówó làdìsá? Nígbà tí mo wọlé Àdìsá, olówó ni o, ó kàn ṣe bí ọgbọ́n. Ó fẹ́ fi òun pé ṣé mo ní ìfẹ́ ti tòun ni." Ìyá Rónkẹ́ ó yanu sì ń sọ fún Rónkẹ́ wípé ṣé ẹ rántí pé mo máa ń sọ fún yín? Ẹ bá rọ́kùnrin tí kò bá tẹ̀ lówó, tó bá sọ̀rọ̀ ìfẹ́ fún yín, tí ẹ bá rí wípé ọkàn yín ní kẹ́ ẹ jẹ́wọ́ fún, ẹ má wò ti owó. Ẹ bá ti rí pé ó ti níṣẹ́ lápá, ẹ sáà jẹ́wọ́ fún. Lẹ́yìn gbólóhùn yìí, Àríyọ̀ rẹ́rìn-ín, ó sì sọ fábúrò ẹ̀ pé ó kú oríire. Lẹ́yìn òṣùpá 3 sí 4, Àdìsá máa wálé àwọn Rónkẹ́, ń sì máa ṣe gẹ́gẹ́ bí ọkọ ọmọ dáadáa, máa ṣe bó ṣe tó àti bó ṣe yẹ. Lẹ́yìn oṣù 6 síra wọn, Àríyọ̀ pe Rónkẹ́, èyí tí ń ṣàbúrò rẹ̀, ó sì ní, "Àbúrò mi, etí ẹ̀ mélòó?" Rónkẹ́ ní méjì. Àríyọ̀ sọ fún pé, "Sórí, o láti fi ọkọ ẹ lẹ̀ fún mi." Àríyọ̀ ń sọ bẹ́ẹ̀ fún àbúrò ẹ̀ pé ó láti fi ọkọ ẹ̀ Àdìsá lẹ̀ fún òun kóun fẹ́.
Rónkẹ́ ní báwo ló ṣe jẹ́, báwo ni ó ṣe jẹ́, èmi ń fàbúrò ọkọ mi lẹ̀ fún ẹ, báwo ni èyí ò ṣe gbọ́ rí? Àríyọ̀ sọ fún Rónkẹ́ wípé tí ò bá lọ fi ọkọ ẹ̀ Àdìsá lẹ̀ fún òun, 13 ṣẹ̀, kódà ẹ̀mí ẹ̀ lè lọ sí. Kíní yìí ya Rónkẹ́ lẹ́nu. Rónkẹ́ wá wò wípé kí lòun ó ṣe. Kí ni Rónkẹ́ ṣe? Ǹjẹ́ Rónkẹ́ ṣe nǹkan bí kàbí kò ṣe nǹkan? Àkàndé, ìbí ní fi àlàgbá ètò náà rọ̀ sí. Tó bá dijọ́ mẹ́jọ, ẹ máa pàdé mi lórí ètò yìí, abala kejì, bó ṣe tó àti bí tí ó ti yẹ. Àkàndé Sàtà, ó dìgbà.